Hello, everyone. This is Taye Ayola Adedeji. One of the messages that was imparted was that praise is actually a weapon. A lot of people pray, but praise and worship is a form of weapon that we can use spiritually. And so it just seems really fitting to engage in that principle and to devote time to putting this out there.
So come along with me, sing along if you know the songs. And if you don't, I hope you get a chance to learn something new today.
Winner, oh, winner, winner, oh, winner. Jesus, you done win, oh, winner. Pata pata, you go win forever, oh, winner. Winner, oh, winner, winner, oh, winner. Jesus, you done win, oh, winner. Pata pata, you go win forever, oh, winner. Ìbà rẹ Jésù o, ìbà rẹ ọmọ Maria, ẹlẹ́rù mi mojúbà rẹ, ẹ mà ṣeun ṣeun. Ìbà rẹ Jésù o. What shall I render? What shall I render? What shall I render to you, O Lord? I will praise you, O God, and shout hallelujah. What shall I render to you, O God? What shall I render? What shall I render? What shall I render to you, O Lord? I will praise you, my God, and shout hallelujah. What shall I render to you, O God? Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ó ṣé o bàbá. Èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún, mo wá dúpẹ́ oore àtọṣùmọ́ṣù, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé, Olúwa. Alpha, Omega, ìwọ ni màá fìyìn fún o Bàbá. Alpha, Omega, ìwọ ni mo fìyìn fún o Bàbá. Alpha, Omega, ìwọ ni mo fìyìn fún o Bàbá. Ìwọ ni mo fìyìn fún o Bàbá. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Mo wá dúpẹ́ bàbá, mo wá dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ó ṣé, tìrẹ ní ògo. Mo wá dúpẹ́ bàbá, mo wá dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ó ṣé, tìrẹ ní ògo. Ọlọ́run àgbáyé oh, you are mighty. Ọlọ́run àgbáyé oh, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé oh, you are mighty oh. If you haven't subscribed to our channel, please do so. Hit the like button, subscribe, and feel free to share the link. Thank you so much.